Olúwaṣeun ọmọ Àkànjí. Ẹ̀yin tẹ́ ń bá mi fi ọkàn bá ìtàn Bùnmi lọ. Mo sọ fún wípé n ò ní sọ lórí TikTok mọ́, pé YouTube mi ni wọ́n ti sọ. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ mọ̀ bá mi kalẹ̀. Hey, ẹ ń bá lówó ẹrù ẹ bá sọ fún pé ìwọ̀nba tí ò fi fọ́nà báyìí ló mú dání.
Ìnẹ̀tì bàbá yẹn aṣáàjọ ṣàjọ ṣe wọlé wọ̀de. Ìgbà tí màá fi padà sọ̀rọ̀ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọkọ mi náà ti mọ̀ pé mi ò sí lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Nísìnyí bó ṣe máa ń pè mí lọ bọ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So ara tí ń fọkọ́ mi kẹ́yìn kẹ̀dẹ̀, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé Muslim ni o, but ó believe ní pé ká jáde ká bèrè sí nǹkan. Ní tó bá ti sọ fún bẹ́ẹ̀, ó believe ẹ̀ pé, ẹ jẹ́ á jáde sọ̀rọ̀ yìí ká bèrè sí o, ó believe ẹ̀ ni, ó believe lórí nǹkan yẹn, ó believe ẹ̀. So nígbà tí èmi àtọkọ mi ṣàjà, aṣáàjọ ọkọ mi máa pè ní ìgbà mi gẹ̀nà. Débi pé lọ́rọ̀ kan ṣá kí má fa ọ̀rọ̀ gùn. Èmi àti ó di pé mo gbọ́ ọmọ mi obìnrin yẹn tí mo ní mò ń tọ́ lọ́wọ́ yẹn. Ọkùnrin yẹn ó wà lọ́dọ̀ mumsy tèmi ní side Sango side. So mo ṣáà kó àwọn méjèèjì, mo kó wọn lọ sọ́dọ̀ bàbá wọn. Ní à, wọ́n kàn ní ìṣẹ́ ní àjà o. Ṣáà ní à, mi ìṣe máa bá bó tẹ̀ tó di pé gbogbo ìgbà yẹn ẹ mọ̀. Ìjà tí mo ní a máa ń jà in the first place tẹ́lẹ̀ yẹn ó ti di pé bóyá èmi àtọkọ mi jà ńjọ́ kan, ó yọ eyín mi. Tẹ́ pé mi jẹ́ káwọn parents gbogbo bá ṣe máa ń jà gan kó tó di pé mo bí first born mi tí mo fi bí second born gan. Mi kì í jẹ́ káwọn family mi gbọ́ sí. Mi kì í fẹjọ́ sùn. Débi pé ó di pé à, ìjà tẹ́ pé eyín gan, eyín iwájú mi gan ó yọ. Ó yọ. Mo ní láti lọ ṣe, kíni, mo sì lọ ṣe another one sí hospital. Mi jẹ́ káwọn parents mi mọ̀ sí gbogbo ìgbà yẹn ní gbogbo ìgbà tá a máa ń jà yẹn. So nígbà tí ó ṣáà di pé mo ti pàdé èyí tí mo ní mo rí ní Ìbàdàn yẹn, mo ṣáà di pé mo kẹ́rù mi kúrò nílé. Kẹ́rù kúrò nílé, bẹ̀rẹ̀ sí ní lọ gbé lọ́dọ̀ bọ̀bọ́ yẹn, ọkọ mi ò bá mi jà, bẹ̀rẹ̀ sí ní lọ gbé lọ́dọ̀ bọ̀bọ́ yẹn. So nígbà tí mo ṣáà lọ ń gbé lọ́dọ̀ bọ̀bọ́ yẹn ṣá, mo ṣáà lò good 7 months nílé bọ̀bọ́ yẹn. Ìgbà tí mo ṣáà lò good 7 months níbẹ̀, ṣáà jọ ń gbé. Nǹkan tí mo kàn notice pé tí mo rántí ni pé mo wá ṣáà sọ fún guy yẹn, Dáre yẹn, pé mo need iṣẹ́, mi lè máa jókòó sílé ṣá. Ó ṣáà bá mi wá iṣẹ́ sínú Wow Company ní inú Olúyọ̀lé, ìyẹn ní Ìbàdàn, Olúyọ̀lé side. So mo ṣáà ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé inú company kẹ̀dẹ̀rẹ̀ ìlú kan ni, ọkùnrin wà níbẹ̀, obìnrin wà níbẹ̀. So most of everybody, àwọn ọkùnrin tó wà níbẹ̀ bá ti kọ́nu sí níbẹ̀, màá tún délé, màá tún sọ fún ará ilé mi, ìyẹn Dáre yẹn, pé à, nǹkan tó ṣẹlẹ̀ níbi iṣẹ́ wa lénìí rè, nǹkan tó ṣẹlẹ̀. But nǹkan tí mo notice pé in the first place mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, ó ti ní guy kan tó yẹn pé ó máa ń disturb mi. In fact gan, nígbà tó dé orúkọ mi gan, mo ní láti pààrọ̀ orúkọ mi pé à, mi kì í ṣe Kẹ́mi, Kẹ́mi lórúkọ mi.
Mo ṣáà pààrọ̀ orúkọ mi fún bọ̀bọ́ yẹn. So a ṣáà jọ ń date, a ṣáà jọ ń date ṣá. Débi pé èmi àti gbogbo nǹkan tí bọ̀bọ́ yẹn, a ṣáà jọ wá jọ dọ̀rẹ́. Mo sọ fún pé a lè jọ fẹ́ra wa, but we can be friend. So ó ṣáà gbà sí mi lẹ́nu. Then èmi ti bímọ rí o, kíní kan mo ṣáà ṣàlàyé fún as usual now. So ìgbà tí mo ṣáà ṣàlàyé fún bẹ́ẹ̀, mo bá ṣáà délé, mo sọ fún ará ilé mi pé àbó máa rà sí pé èmi, ẹ mọ̀, mo kàn sọ́nà níbi ẹni pé mi gan ò ní nǹkan ṣe. Pé àbó tí ẹ máa rí nǹkan tó ṣẹlẹ̀ lénìí, ìyẹn bọ̀bọ́.
Nígbà tó tẹ̀ pé mo kó lọ báyìí. So ó kàn di, mo ṣáà rí pé bọ̀bọ́ tí mo wá ní pé ó ń disturb mi nínú company yẹn tí mo ní we can be friend yẹn. A ṣáà jọ wà tó pé ìgbà mí gan mo náà. Mo ṣáà rí pé wọ́n náà ó kàn dé ẹ̀kọ́ náà pé èmi àti this recent guy tí mo ní mo lọ kó lọ bá ní Ìbàdàn yẹn, a bẹ̀rẹ̀ sí ní jà tó pé ọ̀rọ̀ ò yéra wa mọ́. Ṣé get, ọ̀rọ̀ ò yéra wa mọ́, a bẹ̀rẹ̀ sí ní jà. Débi pé ìjọ́ kan mo kàn lọ night níbi iṣẹ́. Nígbà tí màá dé láàárọ̀ ọjọ́ kejì, ó ti kẹ́rù mi síta. Mo ṣáà ní láti park lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi kan, ìyẹn obìnrin tá a jọ ń ṣe náà, àyẹn náà jọ ń ṣe ní company yẹn náà ni. So mo ní láti park lọ sí rẹ̀. To cut the long story short ṣá. Mo ṣáà, ó ṣáà di ọjọ́ kan ṣá. Mi ì tiẹ̀ mọ̀ nǹkan tó kó wọnú mi.
Ṣáà, mo bá ṣáà ní láti sọ. Ó wá ní brother kan tẹ́ pé opposite ilé ọ̀rẹ́ mi obìnrin yẹn ló ń gbé tí yẹn pé mo ti ń gbé nílé ọ̀rẹ́ mi obìnrin. Brother yẹn ló wá advice mi pé ó máa better kí n lọ bẹ ọkọ mi o. Pé ìyẹn bàbá ọmọ mi tí mo bẹ bímọ fún un. Pé because ṣé bí òun ṣe wà yìí, òun ní first wife òun, òun kò sí lọ́dọ̀ òun mọ́ báyìí o. Nípa àwọn ti jà. Nípa àmọ́ tí bá first wife òun bá padà wá lẹ́yìn tó bá bẹ òun máa gbọ́ sí lẹ́nu. Ó ní òun máa gbà. Ó ní torí pé kí ni? Ó ní torí pé àwọn ọmọ òun, ó ní àmọ́ ṣèbí mo mọ̀ pé òun ti fẹ́ ìyàwó mi. Àmọ́ ipò tí ó ní lọ́wọ́ òun nígbà tí kó tó lọ yẹn ló máa reduce. Iyì tó ní lọ́dọ̀ òun yẹn, òun ló máa reduce. Nípé á better kí n padà lọ́dọ̀ ọkọ mi, kí n lọ bẹ̀. So ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ ńjọ́ yẹn ó touch mi gan. Ìgbà tí mo wá wọlé, mo wá sọ fún ọ̀rẹ́ mi, ìyẹn ọ̀rẹ́ mi obìnrin, mo wá ní láti pè é. Ìgbà tí mo pè best friend mi mumsy tèmi, àwọn náà ti bá wa dá sọ̀rọ̀ yẹn gbà yẹn tẹ́ pé mo yarí pé à rárá kò lè rí bẹ́ẹ̀, ìgbà kan àwo kan. Dé wípé ńjọ́ tí wọ́n tiẹ̀ pè wá gan papọ̀ gan pé àká yanjú ọ̀rọ̀. Tọkọ mi ń rojọ́ pé ẹ, ó ní máa bàbá kan níwájú ṣọ́ọ̀bù mi tí mo ti ṣẹ́, gbogbo ẹ̀ ló ń gbọ́. Ìbínú pẹ̀lú inú rúru yẹn. Ìgbà yẹn mo ṣì wà lọ́dọ̀ bọ̀bọ́ Dami tó wà ní Ìbàdàn yẹn nígbà yẹn. Inú bí mi gan, mo ṣe mú ìgò tí mo ṣe làgò mọ́lẹ̀ nìyẹn. Mo sáré fi inú gún ọkọ mi ní ojú bàbá mi, ní ojú daddy mi. Inú bí daddy mi tẹ́ pé ìgò ni bí ó gún wọn lọ́wọ́ ní ẹ̀jẹ̀ ṣá stay ní sùtánà wọn. Daddy mi bú mi gan, wọ́n sọ̀rọ̀ sí mi gan, wọ́n ṣépè fún mi, wọ́n ní àwọn ti kọ ẹ lọ́mọ, wọ́n sọ̀rọ̀ sí mi gan ńjọ́ tá à ń sọ yìí. Ìgbà tí mo wá padà sí ọ̀dọ̀ bọ̀bọ́ Dami, mo wá ṣàlàyé fún un pé àti pé ẹni tí mò ń fẹ́ pé àṣà tí èmi àti ẹ̀ tí ń fẹ́ra, mo ti sọ pé mi ò fẹ́ bàbá àwọn ọmọ mi mọ́. But àwọn parents mi wọn ò gbà fún mi o. Ìyá mi kò gbà fún mi, bàbá mi kò gbà fún mi. Sọ pé tí n bá fi lè fọkọ mi lẹ̀, lọ̀rẹ́ mi ní kí n mú ọmọ governor, president tí wọ́n rí lọ́wọ́ báyìí kí n mú wá ní pé òun fẹ́ fẹ́, àwọn ò ní gbà. Ọkọ mi, bàbá àwọn ọmọ mi yẹn làwọn máa gbà. So mo ṣáà, ìgbà tí mo délé, mo sọ fún bọ̀bọ́ tí mò ń fẹ́ kó tó di pé ó dẹrù mi síta yẹn pé à, èmi àti daddy mi jà, wọ́n ní òun máa wá solution títí, títí, títí tó fi dé pé èmi àti ẹ̀ ṣáà jà ṣá tí mi fi kó lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn nígbà yẹn. So ọ̀rẹ́ mumsy mi yẹn wá ní mo wá padà pè pé kó jọ̀ọ́ kó bá mi bẹ ọkọ mi. Pé mo ti ṣetán pé mo fẹ́ padà sọ́dọ̀ ẹ̀, pé kó bá mi bẹ̀ pé kó má bínú. As ọkọ mi kẹ̀dẹ̀ rèé onínúure, òun náà ṣáà gbà pẹ̀lú ìfẹ́, pẹ̀lú bóun náà ṣe ń try pé ká padà, ká padà tẹ́ pé èmi ni mò ń yarí pé rárá o, kò jọ́ o, kò ṣe gbá o. So mo bá ṣáà dé, ọkọ mi ṣáà gbà sí mi lẹ́nu. Ìyẹn ọ̀rẹ́ mumsy mi yẹn ní tí bá ti ń bọ̀ ní pé ọ̀dọ̀ àwọn ni kí n dé sí o, pé àwọn máa wá ránṣẹ́ pé ọkọ mi àwọn yanjú ìjà. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó kò dẹ̀ ṣe dá sígbà tèmi ń bọ̀ nílé. Ilé wa ni mo dé sí. Èmi àtọkọ mi kódà a tún ṣe gbádùn ara wa gan ká tó lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mumsy mi àwọn náà ní à. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ṣe dá sí. Mo ní kó dé kọ́kọ́ dé sí ìbà ọ̀dọ̀ ọkọ ẹ ló kọ́kọ́ gbá kan àwo kan. Ó ṣàfikún, bá wa parí ìjà. Má tó bá wa parí ìjà. Èmi àtọkọ mi and bí I live happily home. Later lọkọ mi
Wọ́n sọ fún mi pé.